Fi yọrí wọn. Abubakar ń bẹ nù wọn, Usmanu ń bẹ nù wọn, Umaru ń bẹ nù wọn, Sayyidina Ali karamallahu wajhahu, gbogbo yìí wọn bẹ́ẹ̀ tí wọ́n ti sẹ́ẹ̀sì dè wá. Ó fi wá délé àwọn tábì, àwọn tábì tábì, ó fi wá délé gbogbo àwọn àfẹ́sì pátápátá, ó fi délé àwọn àyìnbá mẹ́rẹ̀ẹ̀rin, ìmáàmù Sáfì ni, ìmáàmù Málìkì ni, Anafi ni, Amadu ọmọ Hanbala, gbogbo iye wọn tí wọ́n ṣiṣẹ́ yìí tó ní fi ṣẹ́kù báyìí, Ọlọ́run yọ́nú sí wọn dọ́dọ̀ gbogbo àwọn àfa wa pátápátá. Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ló ní ọjọ́, òun ló sì làkókò, òun náà ló wá ní oṣù. A máa wá ka ọjọ́ látara tá à ń bá ń pè ní mínítì. Ọjọ́ a máa dé, ọ̀sẹ̀ a máa dé, oṣù a máa dé, ọdún a máa dé, yóò máa yípo. Tí bá yípo bẹ́ẹ̀, tá a wá kà tó dédé nǹkan kan tí ó máa jẹ́ ọdún kan. Rọmọdánà wá bá wa lẹ́sìn gẹ́gẹ́ bí àlejò, a sì gbá bá a sì lágbára ma, àwa ka òǹkà Rọmọdánà gẹ́gẹ́ bí aṣọ Ọlọ́run pé fálítù kùnmí lónìí.
عدة ولتكبروا الله على ما هداكم
ولعلكم تشكرون.
Àná wá pé nígbà ó pé aṣọdún Rọmọdánà lọ, agbára ẹnìkan ọ̀dá padà lẹ́yìn Ọlọ́run, kó sì wá padà wá kó bá wa láàyè yìí, agbára wo ṣe yìí nì. Adágbére fún lẹ́sìn ní kódà Rọmọdánà á pàdé padà ní pàdé padà àlè sọ, kò sẹ́ni ó lè dájú, Ọlọ́run nìkan ló lè dájú ẹ̀. Ìdarí ẹ̀ padà wá bá wa nì ibi àtúnpàdé ẹ̀ bá a ṣe máa pàdé ẹ̀, tá a máa ṣe máa wulẹ̀ máa rọra. Àlejò tó ju àlejò lọ ní Ramadan, àlejò tí ò sílẹ̀ tọ́ba tó wà dọ̀rọ̀dún á wà pàdé ẹ̀ bá a ṣe máa pàdé ẹ̀ pé bí karọ́mùdà nàmárìhàbà.
بك رمضان مرحبا قد أطلت تغيبا لم يسقنا تحبب فيك إلا تحببا.
فيك إلا
تحببا.
أطلع العالم الولي كوكب منك كوكبا، سينا الشوق لزبدا مشرقا ثم مغربا.
مشرقا ثم مغربا.
وهو عنوانك الذي كان قبل محجبا، عاد في موج زينة عبقريا مهذبا.
عبقريا مهذبا.
في كل بلدة للألباء مطلبا، فإذا الناس مكيب يعشقون تقربا.
يعشقون تقربا.
إنك الزائر الذي إن يزر صار عجبا، كان يأتي مزوره ملء كفيه هوابا.
ملء كفيه هوابا. سرق الركب أم غدا فيك يا شهر قربا، أمه رحمة السماء ولله حببا.
جرد الحي كله بك إذ متربا، مثل ما قال شاكر، مثل ما قال شاعر، معجزا ثم متنبا.
معجزا ثم متنبا.
من الحي منزلا مسيبا وطيبا، ليس يرضى بغيره نسبا ثم منسبا.
نسبا ثم مصيبا.
حسبنا الله وهو في رمضان مكسبا يجد الله غافرا فيك من كان مصيبا.
فيك من كان مصيبا.
حسبنا الله وعفوه فيك رمضان مكسبا يجد الله غافرا في ربك منك مذنبا.
فيك من كان مذنبا.
Ramadan, oṣù àánú, oṣù ìkẹ́, oṣù gẹ̀, oṣù àforíjìn, oṣù tọ́já sí pé àwọn sàhábà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ọjọ́ ni wọ́n máa fi sin lọ́hùn, gbogbo oṣù wọ́n máa fi sin lọ́hùn. Àmọ́ tó bá ti dinú sàbán, bí ìgbà tí ẹ̀dá tún síríọ̀sì jù, wọ́n ní wọ́n bí ìyá wa Aisha léèrè ẹ̀dá Allahu ta'ala àníhun ní wọ́n sọ nípa Ànábì wa Muhammad fún wa. Ó ní oṣù tá ànábì máa fi gbààwẹ̀ jù, tóun fẹ́ lè sọ pé gbogbo oṣù yẹn pátápátá ní máa fi gbààwẹ̀ pé sàbánù ni, àbí ká pé yóò fi díẹ̀ lẹ́ńbẹ́. Kí ló fà á? Ìpalẹ̀mọ́ pé àwọn fẹ́ gbàlejò ńlá látọ̀dọ̀ Ọlọ́run kó lè bá wọn ní mímọ́, kó lè bá wọn ní pípé. Níbo lànàbí dínkù tẹ́lẹ̀? Àmọ́ bá lè jò òun ṣe tó ni wọ́n ṣe máa wẹ́kọ̀ọ́ mẹ́. Bọ́ bá délé àwọn ọlá wọn láwọn àyè lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n máa ń gbàlejò sí. Bàlejò bá ṣe tó ni wọ́n sọ pé ibi yìí ni mo ti fẹ́ rìsífù ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ramadan, gbogbo àlejò tí báyàn látọ̀dọ̀ Ọlọ́run kò séyìí tó tó. Gbogbo àlejò tí wá báyàn láyé, àwa aláṣẹ lálejò kọ́ mọ́mọ́ wa láhùn. Tó bá ti dé, àwa wà níjà ìgbà tẹ́ ẹ bá ń lọ Ramadan náà lòun ń bọ̀ wá lálejò ní òtún kóre dání. Àlejò ńlá ni tí bá ti wá dé bẹ́ẹ̀. Àlejò kan tó jásí pé tó bá lọ láàrin ọdún kan, àwọn tí wọ́n mọ̀, àwọn tí wọ́n sin Ọlọ́run, ọdún kan tó fẹ́ padà yóò wá jìnnà lójú wọn. Ẹ táwọn tó pàdé ẹ̀ báyìí. Toró sùn tọ́lọ́run ebi nínú. Gbogbo ń tó bá ṣe déédéé ara rẹ̀ ló ṣe yóò ní wọ́n náà kọ́ ọ̀njọ́lá Ramadan ni. Oṣù kan sì ní òun lóṣù tó ẹ pé bọ́ ọ bá béèrè nǹkan 100 lọ́dọ̀ rẹ̀ yọ sáyè náà ni. Kò sí pé ǹgbà mẹ́wàá yìí náà bá yá ń padà fún ọ ní mẹ́wàá. Gbogbo ẹ̀ náà ni yọ sáyè lẹ́ẹ̀kan náà pé sítúntọ́ lọ fẹ́nu lọ́la Ramadan yìí ìgbà. Ntọ́ bá ti wá ní ẹ̀rí náà Al-Qur'an kò ní di pé yàn dá òtí ẹ̀ mọ́ onísàárù Ramadan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
وبينات من الهدى والفرقان.
فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر
فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
Ọlọ́run ló kí oṣù náà bẹ́ẹ̀. Egbòsù wo ni?
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Oṣù wo ni? Oṣù Ramadan ní tí wọ́n ń pè bẹ́ẹ̀. Ramad, nǹkan tó gbóná ní jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó gbóná ni wọ́n ń pè bá wọn. Wàhálà máa kú ní Bàdà masira warujihatihi lakaitu min safari ramadan wala
نصبا.
لم يقل بعد مسراع ورجعته لقيت من سفري رمضا ولا نصبا.
لقيت من سفري رمضان ولا نصبا.
Bá lóun ọ̀gbọ́ rí.
لم يكن بعد مسراه ورجعته.
Masra warujihatihi pé lílọ tá nábì lọ Isra wal Miraj tó lọ tó padà, òun ọ̀wá gbọ́ lẹ́nu ànábì rí pé
لقيت في سفري رمضان ولا نصبا.
Fi sáfàrí kó wọn wá gbọ́ pé ànábì sọ pé irú èyí tí Musa sọ pé làkọ́dìlàkẹ́ námi
من سفرنا.
Irú èyí tí Musa sọ pé ìrìn àjò wa yóò làkọ́dìlàkẹ́ náà fi sáfàrí náà àṣà nasaba, apàdé nasaba, apàdé wàhálà ní àjò yìí. Ó ní wọn gbọ́ ká ànábì ọ̀sọ́ rí pé
لقيت في سفري رمضان ولا نصبا.
رمضان. ànábì ọ̀sọ́ yìí pé mo pàdé Ramadan kí n kò gbóná, péré àjò yìí gbóná mọ́ mi o. Ànábì òwìrì wàlà nasaban, àbí ká ànábì ọ̀sọ́ pé àpàdé wàhálà lájò yìí. Ọlọ Isra wal Miraj rẹ̀ ó sì dé pẹ̀lẹ́pẹ̀lẹ́. So Ọlọ́run wá lóṣù yìí.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Oṣù wo ni oṣù tọ́lọ̀ ń sọ Alukurani kalẹ̀ ń bẹ́, Alukurani ń sọ kalẹ̀ díẹ̀ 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 díẹ̀, a máa ń nu rọ̀mùdánù ní oṣù tá a wà yìí, oṣù tá a fẹ́ wọnú ẹ̀ yìí, oṣù náà ló dé gbì, ó dé lódidi. Ìsọ̀kalẹ̀ Alukurani òun nínú oṣù yìí òun lódidi ni àpọ́nlé ní jásí fóṣù yìí. Àtòsù àtọjọ́ kò sí bàbàrà kan bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́sọ̀ọ́ di bàbàrà. Oṣù ní wọ́n ń jàlejò ńláńlá, ní wọ́n ń jàlejò Ọlọ́run, ní wọ́n ń jàlejò pàtàkì tó jẹ́ pé gbẹ̀ni tó bá wà máa lejò bẹ́ẹ̀ bá lejò lábá tí wọlé wọ́n máa pé marhaban marhaban, ẹ máa wulẹ̀, ẹ máa rọra, marhaba bìkì, wọ́n fi ń wẹ́kọ̀ ọmọ ẹ̀ lọ́jà máa sọ yìí pé.
بك رمضان مرحبا قد أطلت تغيبا لم يزدنا تحببا فيك إلا تحببا.
فيك إلا تحببا.
Ọwọ́ Ramadan.
بك مرحبا.
Máa wọlé máa rọra, àlejò kan ní ọlátọ̀dọ̀ Ọlọ́run ọba bó o ṣe wá bá wa lọ́dọọdún náà ló tún dé yẹ àlejò wa, àlejò pàtàkì.
قد أطلت تغيبا.
À ń ṣe máa wọlé máa rọra rẹ tí ń jẹ́ mọ́rẹ́ àbá rẹ Ramadana torí pé ha ó tó jọ́ mẹ́ta.
قد أطلت تغيبا.
Ó ti tójọ́ mẹ́ta tó ti farapamọ́ fún wa táwọn wá pé ah bàbá kò lọ adénú sawal, bàbá tiẹ̀ lọ ṣẹ̀ṣẹ̀ lọ ni. Àwọn òpè Ramadan ṣẹ̀ṣẹ̀ lọ ni bí sawal ṣe yẹ gẹ́rẹ́ tó sì ká dé pé njó Ramadan ó tún dé. Ìwọ̀n tó sọlẹ̀ ìjà dé njó ni ó tún dé, ìwọ̀n tó Muharram dé njó Ramadan ó tún dé, Safari dé njó Ramadan ó tún dé, Rajabu kọ́ Rabiul Awwal, Rabiul Thani, ọwọ́ adé fa òǹgbẹ wọn gbẹ wá pé kàá ní wá mọ́ ni. Àmọ́ gbà tó sọ̀ kalẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó wá di Rajab, bí ìgbà tí nǹkan ta ni lólobó gbọ́dọ̀ pásìkò àlejò wa ń bọ̀.
لم يزدنا تحببا فيك إلا تحببا.
فيك إلا تحببا.
Bó ti dẹnu Rajabu ní àìmímísí wa tá a mísí rẹ nì ipò tí tọ́jọ́ mẹ́ta tá a ti rí ọ, ẹ̀mí wa ń sọ fún wa kọ́dà bó ti fẹ́ sọ̀kalẹ̀, pléènì Ramadan yìí ti fẹ́ sọ̀kalẹ̀, àlejò ńlá yìí ti fẹ́ di, kò wá sí nǹkan kan fún wa ta pé nǹkan sá lé wa kún nífẹ̀ẹ́ rẹ náà ni, àásà ń fẹ́ràn rẹ náà ni, àásà ń tán sínú fẹ́ rẹ náà ni, nítorí kì í ṣẹni tí yáàyàn. Àwọn kan tí Ramadan kó sínú àwa àti inú oṣù mi, inú tí Ramadan kó sínú àwa àti inú ọjọ́ ayé mi.
Ǹjẹ́ lọ bí
Rọ̀mùdánà tó kó sínú awọ àti nínú oṣù míì, inú oṣù Rọ̀mùdánà kó sínú awọ àti nínú ọjọ́ ayé mi.
A máa pariwo, a máa ṣiṣẹ́ lérí tí ń jẹ́ ṣọ̀kan ni. Kò sígbà tá a rí ṣọ̀kan lẹ́yìn Ramadan. Kò sí. Ìbẹ̀rẹ̀ oṣù lè dá èdè àìyedè lẹ̀ o. Àmọ́ a bá ti wọnú ẹ̀, ara mẹ́kọ̀ láwẹ̀ míì tó fẹ́ gbà lọ́tọ̀, Ramadan yìí náà ni. Egypt ọ̀làwẹ̀ míì tó fẹ́ gbà lọ́tọ̀, Ramadan yìí náà ni. London ọ̀làwẹ̀ míì tó fẹ́ gbà lọ́tọ̀, Ramadan yìí náà ni. Saudi ò ní, Nàìjíríà ò ní, gbogbo ayé. Tọ̀yìdì sùfúfù yẹn, ẹnu ọ̀sọ̀ kan lẹ́ẹ̀kan náà wípé oṣù àwẹ̀ wa ti dé. Kódà èyí kírun lẹ́ẹ̀kan náà. Torí àwọn kan lè máa kí n bì kan ní ti kọjá lé àwọn kan, kọjá ṣùgbọ́n àwọn kan táwọn kan máa sọ àwọn kan ti kí kọjá, báwọn kan bá jí ni ó kì tiwọn. Àwẹ̀ náà lè rí bẹ́ẹ̀ kọ́ nígbà tá a bá ń sinú bíi kálá ara Amẹ́ríkà ó sinú, àmọ́ ní Ramadan lọ sáwà. Oṣù yìí ní ọkàn yọ́sọ̀kan, oṣù yìí láàánú sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹnikẹ́ni tóun náà gbà kóun fẹ́ ṣàánú. Àwọn olówó bí Ramadan bá ti tán, wọ́n múná lọ́nu sáfíìsì wọn kò sí mọ́.
Ǹjẹ́ inú oṣù yìí ni wọ́n máa ń ṣàánú jù? Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olówó tí wọ́n máa ń ṣe dáadáa nínú Rọ̀mùdánà, bí Rọ̀mùdánà bá ti tán, wọ́n múná lọ́dún ni.
Nẹ́tíwọ́ọ̀kì lọ́dún kan wẹ̀ ní nẹ́tíwọ́ọ̀kì, àmọ́ tí Ramadan bá dé, òun náà mọ̀ pé á àsìkò tèmi ṣàánú ni. Ẹlòmíì gbé sàkẹ́ síbẹ̀, ẹlòmíì gbé sàrà rẹ̀ síbẹ̀, ẹlòmíì gbé dáadáa rẹ̀ síbẹ̀ sínú oṣù ni, oṣù yìí ni. Inú àwọn tí Ramadan wà yìí kó sínú, tí fi ń jẹ́ oṣù àánú, tí fi ń jẹ́ oṣù kẹ́, oṣù tó pé àfọwọ́àṣì ọ pariwo títí fódìdí ọdún kan wípé látẹ́kìrà bùsì náà nínú àwọn kánà fáyì
Ìṣẹ̀tàn wọ́n sá sẹ̀bílà.
Bí ṣe ń ké lọ́sàn-án ní òkè lóru yóò wí, kò ní gbọ́. Gbogbo ṣe bú tí ibẹ̀ lọ́wọ́ ọmọ ẹ̀dá tí wọ́n ti wá sí fún un, wọ́n ò wí fún un, kò ní gbọ́. Bóṣù yìí bá ti di ẹnìkan ò ní sọ fún un. Rọ̀mọ̀dánà náà ni ó sọ pé ń bọ̀. Palẹ̀mọ́ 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 palẹ̀mọ́. Òǹkálùkù náà yóò wá gbọ́ludé. Kódà àwọn tí wọ́n ń tà, tí wọ́n ń tà jẹun, wọ́n mọ̀ pé àwọn ọ̀tà. Ilé ọtí ò ní tà, yóò gbọ́ludé. Ilé aṣẹ́wó ò ní tà, yóò gbọ́ludé. Ilé tẹ́tí ò ní tà, yóò gbọ́ludé. Gbogbo nǹkan àrámù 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 yóò gbọ́ludé lóṣù ká yìí. Ẹnìkan kí ó sì bá wọn tí ó sọ fún wọn. Ẹnìkan kọ́ o.
Ǹjẹ́ ẹnìkan kí ó sọ fún gbogbo wọn?
Ọba tó ní oṣù yìí àtòṣù yìí gan fúnra ẹ̀ ni ó sọ fún wọn pé tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nínú mi ní.
Ǹjẹ́ ọba tó ní oṣù yìí àtòṣù yìí gangan fúnra rẹ̀, òun náà ni wọ́n sọ pé nǹkan tí mo fẹ́ kẹ́ sẹ́nu mi rèé.
Ẹlòmíì ní Alukurani lé ó fi kọ́ ni fọ́dún kan.
Ẹlòmíì lẹ́lu Kùránì nínú ilé ó fi kọ́ fọ́dún kan ni.
Fọ́dún kan ni. Àmọ́ bóṣù yìí bá ti di ẹnìkan tí ó sọ fún péré.
Ǹjẹ́ ẹnìkan tí ó sọ fún péré?
Ìwọ náà máa wò ó, máa wò ó.
Ǹwọ́n náà máa wò ó, máa wò ó, mọ́kọ́ mọ́ ká.
Oṣù yìí ni.
Oṣù kan tá wà ń bẹ̀ yìí náà ni.
Oṣù yìí náà ló rí pé gbogbo mọ́sáàsì ọmọ kún fún wàásí lẹ́yìn àsàlátù tí ń wáyé àti jímọ̀ tí ń wáyé nínú ọdún kan, kò sí jòkó alẹ́ kọ̀ọ̀kan. Àmọ́ bá ti dúró oṣù yìí, gbogbo mọ́sáàsì ní ọmọ kún fún wàásí, yóò kún fún tafsiri, ẹni tí ó ṣe tọ̀sán, ẹni tí ó ṣe talẹ́, bí kẹ́sì ń lọ ní sánmà, ìkẹ́ ọmọ lọ nílẹ̀, bẹ́ẹ̀ ni mọ́lẹ̀ ọmọ lọ. Irú àlejò bẹ́ẹ̀ kì í wá ká má kì í pé bí kàrọ̀mù dáná marhaba.
قد أطلت تغيبا لم يزدنا تحبب فيك إلا تحببا.
فيك إلا تحببا.
Lẹ́yìn pé ń lé wa kún nífẹ̀ẹ́.
أطلع العالم الملي كوكب منك كوكبا.
Gbogbo ayé pátápátá, ìràwọ̀ rẹ̀ Ramadan kò kábùkà ni ìwọ níràwọ̀ tiẹ̀, Ramadan náà ní ìmọ̀lẹ̀ tiẹ̀ tí ń gbé bọ̀. Ẹ tàn mọ́lẹ̀ fún, ẹ tan gílóòbù fún, ìmọ̀lẹ̀ ń bẹ lára ẹ̀. Ẹ tan gílóòbù fún, ìmọ̀lẹ̀ ń bẹ lára ẹ̀. Gbogbo ẹ̀dọ́ wa funfun, kò sí tó jẹ́ wọn ó funfun, wọ́n ti digest ẹsẹ̀ wọn. Ònkálùkù ti yọ sàkárà, ó ti fọra mọ́. Nígbà tá a bá gbà, tá a bá dé dajì ní ìsìn, àwàjọ múmìnì. Gbogbo ẹlòmíì tójú ẹ ti sì níbi àjẹjù oúnjẹ, ojú ẹ ti sì Ibi ìmukúmu, ojú ẹ̀ ti sì ibi ìlòkulò, ojú ẹ̀ ti sì ibi ìrìnkúrìn. Ramadan ọ̀fọ̀ nígbà tó fọṣọ yọmọ wa lọ lẹ́ni tí wọ́n náà máa wà pé àbílágbájá kọ́ mọ́ ni òun náà máa wo rẹ̀ yí pé à mo mọ̀ jẹ́ ni Ọlọ́run, mo mọ̀ jẹ́ ni Ọlọ́run. Ìràwọ̀ tó gbé wá ni.
كوكبا منك كوكبا كوكب منك
كوكبا.
زين الشوك اسبدا مشرقا ثم مغربا.
Sọ́ọ̀kù ẹ̀ràn jẹ́ ẹ̀rẹ́ tá ń jẹ́ ẹ̀ràn rẹ̀ Ramadana tó dé òun lọ kẹ́sọ̀ bá gbogbo tí ń jẹ́ ibùyọ̀ òrùn ayé.
مشرقا ثم مغربا.
Bó ti ń kẹ́sọ̀ bá bìyọ òrùn ayé bẹ́ẹ̀ ni ń kẹ́sọ̀ bá ibòwọ̀ òrùn ayé. Nínú ẹ̀sọ́ tó lọ́n ṣe fún Ramadan ni àti sọ láì mọ ìgbàláyè yìí ìgbẹ́ nínú àwọn àyímọ̀ tí wọ́n ti lọ àti nínú àwọn sàhábà tí wọ́n ti lọ. Imam Safi wọ́n náà Kùránì méjì ní ké lójúmọ́. Tó bá gbé kan látàárọ̀ báyìí yóò sọ̀kalẹ̀ rẹ̀ lálẹ́. Tó bá ti dalẹ́ tí ń sọ̀kalẹ̀ báyìí ń jẹun tán yóò tún gbé kejì. Bàdàlẹ̀ ìṣá tó bá ti kí ìṣá ìtàn yóò tún sọ̀kalẹ̀ lásùbà. Efi ń já bí oṣù kan òun sísítà Kùránì lòun nìkan ké. Àwọn tí wọ́n lọ yìí wọn ò rí lọ́fẹ̀ẹ́, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n lọ ìwò rí lọ́fẹ̀ẹ́, wọ́n ti débẹ̀ ni.
Láwọn àgbàlagbà dáadáa tí wọ́n ti lọ.
Lẹ́wọ̀n àgbàlagbà dáadáa tí wọ́n ti lọ.
Ẹni tí ó sì márùn Kùránì tó nǹkan omi istikvaru ni ó wà, omi inú nǹkan míì ni ó wà. Kí ló fà á? Torí inú oṣù tá a wà yìí àtàlùbáríkà oṣù tá a wà yìí ni tá a bá wá kí bẹ́ẹ̀ bí ṣe máa dé lọ́dọọdún ká lè sáré lọ bí iṣẹ́. Akí Ramadana ó ti kí rẹ̀, akí Ramadan ó ti kí rẹ̀, àwọn ò kí ká lè gbalada ni.
Ǹjẹ́ kí Ramadana ó ti kíra rẹ̀, kí Ramadana ó ti kíra rẹ̀, á kì í ká lè gbalada ni.
Kíkí tá a bá wá kì ní ká lè gbalada, á wà lọ síbi ojúṣẹ́ tá a fẹ́ mú ṣe lọ́dún yìí. Àmọ́ kí n tó lọ bí iṣẹ́ nì, àfi ká bẹ̀rẹ̀ níbi ọpẹ́. Bí ẹ̀dá bá mọnú rò yóò wà mọ̀pẹ́ dá lédi gbogbo ntọ́lọ̀ ń ṣe fún Ọlọ́run. Ò sì bùkátà nǹkankan lọ́dọ̀ wa tọ́ta yọ ọpẹ́. Wá bá mi lọ síbi ọpẹ́.
لله يذكر منه الفضل ألوان أتى لنا لا يساوي ذاك شكران.
أتى لنا لا يساوي ذاك شكران.
ولا أقدره يوما وما برحتي نوما لنوما وللمنان منان لنوما وللمنان منان. الحمد لله رب العالمين على مزيد نوما وما ما اشتد عدوانه.
مزيد نوما وما اشتد عدوانه.
لنا إذا ذكر الأسلاف آيان كانوا وليت قد تدري القوم من كانوا ليس الآيات ويا تدون يسيم كلا ولا طب للأزمان أزمان.
كلا ولا طب للأزمان
أزمان.
هم الكرام على المولى يئز به في ذروة المجد أكوام وأوطان. في ذروة المجد أكوام وأوطان. كانوا ملوك ملوك في جلالهم أجلهم في جناب الله أديان.
أجله في جنان الله أديان.
لله عاشوا له ماتوا وأمهم ألا يموت لهذا الدين سلطان. أئمة فضلوا دنيا بعلمهم سادوا الأنام وساسوها كما سانوا.
سادوا الأنام وساسوها كما أبو حنيفة رأس القوم أو مالك والشافعي عليهم بعد رضوان.
سانوا. والشافعي عليهم بعد رضوان.
وأحمد بهم الأكوام قد علمت ما قاله سنة أو قال قرآن. ما قاله سنة أو قال قرآن.
أكابر من إلوري لا بمثلهم. أكابر من إلوري لا بمثلهم. جادت الأمرك في الأزمان أزمان.
جادت الأمرك في الأزمان أزمان.
ذاك الإلوري على أرض وفي أممي لولا ما سلل إرفان إرفان.
لولا ما
للإرفان إرفان.
مفتي الديار كمال الدين لم تروا إلا وجلت له في الذكر أزمان.
إلا وجلت له بالذكر أزمان.
وولد المريء نوان البقر له كمجدل بأبي الفاروق عنوان. كمجدل بأبي الفاروق عنوان.
فضل الإله عليكم كل ثانية كما تنزل للغيمات حتى نور.
كما تنزل للغيمات حتى نور.
صديق لولا تقل مولى وخشيته لقلت مثلك لا يلقاه إنسان. لقلت مثلك لا يلقاه إنسان.
آمنت بالله واستثنيت جنته مسكين ذكرك جنات وريان. مسكين ذكرك جنات وريان. سيد القولك من كل ما سبقوا فضائل لله، فضائل الله في برام ألوان. فضائل الله في برام ألوان.
لكل سيف إلى المولى وسيرته فالقوم راكب ومولى الفيد ربان.
فالقوم ركب ومولى الفيد ربان.
شيخ الشيوخ التجاني القتم رتبته فوق الرجال أقاليل وتيجان.
فوق الرجال أقاليل
وتيجان.
قل الجنيد قل الشيخ الغزالي هم قوم على الله دل
شكران يا له شكر ما كيل شكران.
طاب ابن سولو أمير المؤمنين وكم طاب ابن سولو أمير المؤمنين وكم بجودي أسل الأمران أمران.
بجودي أجل الأمران أمران.
يا ربي يا ربي أمي لا يفارقني كيال عليها فاد غفران.
خيال عليها فاد غفران.
رضا ثم من أهلي ومن أسبي سقى لمن سبقوا يا ربي تهنان.
سقى لمن سبقوا يا ربي تهنان.
صلى الإله على الهادي وإترته صلى الإله على الهادي وإترته وصابي أبدا ما يأمر اليان.
وصابي أبدا ما يأمر اليان.
لله يذكر من الفضل ألوان.
Ọpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba wo ni ọba ọpẹ́?
لله يشكر.
Ọba tí ẹ̀dá bá ronú kan àlámọ̀rí ẹ̀ yóò wá rí i pé ọ̀rọ̀ òun ọjà sọpẹ́. Bàbá wa ní mẹ́rìtàbà ẹ bá ibẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹjá tún ibẹ̀ lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka la ta'afu darakan.
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Nígbà wà ń wájú wọn ní ọjọ́ àìpẹ́ yìí láti lọ dúpẹ́ oore tí wọ́n ṣe fún wa ní odidi ọmọ. Bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà
دام الله حياته.
ń bọ̀ àwọn adarí àdúrà tí wọ́n darí ọ̀rọ̀ wọ́n ní ọpẹ́ la bá wà lọ́dọ̀ ọmọ ọlọ́pẹ́
Allah. Allah.
tọmọ pẹ́ dú tó sì máa bá a ṣe dáa.
Allah.
Sáà òkè bàbá àwọn bá gba yá yìí púpọ̀ nínú ọ̀rọ̀ tí àwọn bá jẹ́ ọmọ ọlọ́pẹ́ tọmọ pẹ́ dá yóò ronú kọ Ọlọ́run pé ọ̀rọ̀ ń tọ́pẹ́. Anabi Sulemana náà ronú kọ Ọlọ́run pọ̀rọ̀ ń tọ́pẹ́ lọ́jọ́ wò yí pé.
ربي أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
وتبسم ضاحكا من قولها وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي
وعلى والدي وأن أعمل صالحا ترضاه.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ó rí i pé ọ̀rọ̀ òun ọkàn pẹ́ ní pé erigun ibi tó ń ba dé yìí àfi kó wọn san gbèsè ọpẹ́ fún rẹ̀ Ọlọ́run.
تبسم ضاحكا من قولها.
Pé bóun ṣe ń lò bọ̀ díẹ̀díẹ̀ lẹ̀dá máa ń dàgbà nínú oríire, díẹ̀díẹ̀ lẹ̀dá máa ń dàgbà nínú àánú Ọlọ́run, díẹ̀díẹ̀ lẹ̀dá máa ń dàgbà nínú kúnkún Ọlọ́run tọ́lọ́ máa ń pẹ̀dà ìjọ kan náà kì í dé. Àmọ́ bí yẹn bá lò títí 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 bá ń lò lọ kò sẹ́yìn tọ́yọ pẹ́lẹ̀, àmọ́ yẹn máa ń lò dáàrin kan tọ́wọ́ á wò sùn kí ọ̀rọ̀ mímọ̀ kan pẹ́ o. Nígbà tí anabi Suleiman ó wo títí ń bọ̀ látọ̀dọ̀ àwọn tó bí látọ̀dọ̀ anabi Dáúdà ló ti jogún oore. Dáúdà wíwo ó sì tóbi, Èèyàn tó tóbi ni, èèyàn gidi ni. Ìdílé wọn ló kọ, ìdílé gidi ni, kìí ṣe ìdílé tí ò ṣe é pè, ó nípìlẹ̀. Ìwọ́n wò pé báwọn ṣe ń darí kíní yìí bọ̀ látànà nínú Ọlọ́run ọba, ó wá darí ẹ̀ títí láàrin èèyàn, ó darí ẹ̀ títí láàrin àlìjànú, ó darí ẹ̀ títí láàrin atẹ́gùn, ó darí ẹ̀ títí láàrin ẹ̀mí tí ń bẹ láàrin àfonífojì ayé àtọ̀run. Àwọn ẹ̀mí kan ni wọ́n ń gbé bẹ́ẹ̀, àwọn ẹ̀mí ni wọ́n máa ń gba sàárà. Irú ẹ̀ gbogbo ẹ̀mí yẹn Sùlẹ̀mánù pòun òun rí pòun kọjá ń bẹ̀. Èyí tó wá kéré jù náà dọ̀ lọ́hún làwúrèbe, kòkòrò àwúrèbe, Sùlẹ̀mánù wa ń bọ̀ pẹ̀lú àwọn entourage.
حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Àtá ń darí ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní darí ọlá, ó bẹ̀rẹ̀ sí ní darí ayé. Ọlọ́run ọmọ darí ẹ̀ bẹ́ẹ̀ máa kọ̀ǹtúrò èèyàn, kọ̀ǹtúrò àlìjànú, kọ̀ǹtúrò àtẹ́gùn, kọ̀ǹtúrò ẹ̀yẹ. Ó wá darí ẹ̀ títí ibi tí wọ́n ti ń bọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ńtọ́rẹ́jì ẹ̀ pátápátá. Ó wá gbọ́, wọ́n sì ti fún un ní máa kọ́ máa gbọ́. Ọ̀tọ̀ ni gbígbọ́, ọ̀tọ̀ ni rírí, nínú agbára ni rírí, nínú agbára ni gbígbọ́. Sùlẹ̀mánù ń gbọ́. Ọ gbígbọ́ òun ló wá gbọ́ táwọn èdè wa ń sọ̀rọ̀ ní wọ́n ń sọ yìí pé
حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل.
ọ̀kan nínú wọn, nàmúlátùm, ọ̀kan nínú àwọn àwúrẹ́bẹ̀ òun lọ́wọ́ la òun lọ́wọ́ ń sọ yìí pé.
يا أيها النمل ادخلوا مساكنكم.
Ó ní mo pè yín o, mo pè yín gbogbo kòkòrò àwúrẹ́bẹ̀ yìí, ẹ wọlé yín o.
لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ẹgbẹ́ Sùlẹ̀mánù ń bọ̀ àtàwọn ẹ̀ńtọ́rẹ̀jì àwọn ọmọ ogun rẹ̀ wọ́n ń sígun bọ̀, wọ́n ń bọ̀ yẹn. Tí a bá kà yín mọ́ wàjúnú dùn ún.
لا يأتمنكم.
Wọ́n tẹ̀ yín mọ́lẹ̀.
وهم لا يشعرون.
Kìí ṣe pé wọ́n fi sọlá.
هم لا يشعرون.
Gọ́vùnà ń kọjá lọ ní ìsìn pẹ̀lú ẹ̀ńtọ́rẹ̀jì rẹ̀, ìwọ wá lọ pàtẹ́ sẹ́nu ọ̀nà, ọwọ́ á pàtẹ́ sí títì, wọ́n rún gbogbo tó kó kalẹ̀ wọn. Ó ní láyé sí òru náà kúrò àwọn onímọ̀ pé àwọn ti rún nǹkan. Kò sẹ́ni tí ó tún sẹ́sí wọn pé ẹdú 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 ẹ ti tẹ̀yàn mọ́lẹ̀ yìí ń lọ́nu. Ó ní wọ́n tẹ̀ yín mọ́lẹ̀, kódà kò ní mọ̀ pé òun tẹ̀ nǹkan kan. Ah ah, Ànábì Sùlẹ́mánà wá gbọ́ gbígbọ́ tó gbọ́.
فتبسم ضاحكا من قولها.
Fọ́tọ̀fọ́tọ̀ lérí ọlá tó wà náà, ó wá bó eyín ẹ̀rín ọlé pọ̀ tọba rẹ̀ tó rẹ̀ kéde fún ni.
أتبسم
فتبسم ضاحكا من قولها.
Àwọn ọlọ́lá ayọ́kà ọ̀ ní màgbà tí ń rẹ̀ ní ọ̀hún gan. So tabasama.
فتبسم ضاحكا من قولها.
Ọlọ́wọ́ abẹ́rin músẹ́ níbi gbólóhùn tí ń sọ, kò wá rẹ́rìn ní gbogbo àwọn nábì Ọlọ́run, gbogbo tí wọ́n bá fẹ́ ṣe wọ́n máa síríọ̀sì pẹ̀lú ẹ̀. Mí nǹkan ò lè ha ẹni tó yàn gbólóhùn ló gbé sókè tí ń sọ yí pé.
وقال رب أوصني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Ọlọ́rọ̀ mi kan bí ọpẹ́.
Allah.
Ọkàn ọpẹ́ o. Àwòsí ní ọwọ́ apẹ Ọlọ́run ní wọ́n lọ ọmọbìọ́ o gbà mí láàyè.
أو أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Gbà mí láàyè kí n lè dúpẹ́. Ọpẹ́ tó ṣe ìdẹ̀ra rẹ Ọlọ́run ọba tó ṣe lérí mi.
وعلى والدي.
Àtẹ̀yí tó ṣe lórí àwọn òbí mi.
وأن أعمل صالحا ترضاه.
Tó bá gbà mí láàyè tí mo bá dúpẹ́ ìwọ Ọlọ́run ẹ má jẹ́ pé tí ọ̀dà níwàá fi gbẹ̀yìn ẹ̀ fún ọ. Amẹ̀là ń sọ lè ha tẹ̀rẹ̀
ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
برحمتك في عبادك الصالحين.
Fi mí ṣe kòńgẹ́ àmàlà zọ́ọ̀lẹ́ à tọ̀rọ̀.
صالحا
Tí Ọlọ́run ó yọ́nú sí tí ì máa ṣe lẹ́yìn ìgbà tó ṣe dáadáa fún mi yìí. Tó ọba wá ṣe bẹ́ẹ̀ tán wọ Ọlọ́run má jẹ́ ń jẹ́ tán o. Tí ọba dáàdì kíámà tó ní gbogbo tí mo ti lò lẹ́yìn láyé òun. Tòun ti bẹ́ẹ̀ náà tó bá dojú ọ̀gbìn kíámà wá fi mí sínú ìbáàdé ká sọ̀lù
عبادك الصالحين.
fi mí sínú àwọn ẹni rere. Ó ronú pé ọkàn pẹ́. Bẹ́ẹ̀ náà lèmi náà sọ fún rẹ Ọlọ́run pọ́kọ pẹ́.
لله يذكر منه الفضل ألوانه.
Líláì askuru lérí kíni fadlun alwan ọlá rẹ Ọlọ́run tó ṣe lórí mi ọ̀wájú gbé kọ́lọ̀ kan.
أتى لنا لا يساوي ساك شكران.
أتى لنا لا يساوي ذاك شكران.
Láì sáwì zákà sukuran àwa máa tá àti ẹ̀fí san.
Allah.
A sì máa tá a lè fi dúpẹ́ fún rẹ Ọlọ́run. A tún wò ó pé ṣé ẹni alhamdulilayi náà láàmú wá sí fún ọ sọ́kà tó ṣe yìí ṣá.
ولا أقادره ولا أقادره يوما وما برهت نوما لنوما وللمنان منان.
Wàdà.
نوما لنوما وللمنان منان.
Ọlọ́run á dojú kẹ́kẹ́ lómi ìgbà tí ò níyà, ó sì níyà lọ́dọ̀, ó níyà lọ́dọ̀ o. Tó bá da ojú kẹ́, tó bá da ọkọ ẹ máa dúpẹ́ fún ni o. Ẹlòmíín bẹ́ẹ̀ bí tí ń béèrè lọ́wọ́ pé wọ́n ti lọ́lọ́run kẹ́yìn sá.
Ǹjẹ́ tí Ọlọ́run ọba tó bá dojú kẹrẹ̀ kó ẹ̀, wọ́n ní kó máa dúpẹ́ fún ni. Ẹlòmíì ń bẹ lọ́hùn kó fún un ní kan Ọlọ́run ògùn.
Kò sí kò tọ̀ wò, ẹlòmíín ọ̀tẹ̀ tọ̀ wò rí. Yọ̀ọ̀kà ìkẹ́ àpapọ̀ ní í ṣe fún un. Ìkẹ́ àpapọ̀ ní bí atẹ́gùn ọ̀fẹ́ sí. Ìkẹ́ àpapọ̀ nu gbogbo ara atẹ́gùn ọ̀fẹ́ sí. Òjò ọ̀rọ̀ yóò lò bẹ́ẹ̀. Òrùn ọ̀ràn yóò lò ń bẹ́ẹ̀. Àpapọ̀ ni. Òrùn ó sì kú dandan ni kó sùn. Yóò sì wọṣọ kódà bí ọwọ́ tẹ̀rù. Yóò sì jẹun kódà bí ó mu gàrí. Ìkẹ́ àpapọ̀ nu. Àmọ́ kẹ́ tí wọ́n dá mọ̀ yẹn kọ́ lọ́mọ kẹ́ lágbájá o, wọn ò gbé ìbọn náà dẹ̀. Tí wọ́n bá yẹ kọ́ lọ́mọ wá sí tiẹ̀ ló máa ná tọ́nà ìyá kọ́ọ̀lù ó wá mísì ẹ̀, ó mísì ẹ́, ó mísì àánú, ó mísì ọlá kọ. Ọ̀rọ̀ á ní ọ̀sán fẹ́ fìdí inú ọlá ọlá tó ti fún ọ ní ara rẹ yóò dúpẹ́ sí i àbí ètò ìfọ́ ìkẹ́ Ọlọ́run jáde lára rẹ. Àbí ètò ìfọ́ àwọn òbí rẹ, àbí ètò ìfọ́ rẹ, mélòó rẹ dúpẹ́ fún ẹ̀ fọlọ́run ọba. Ọ̀gá alágbára kan. Ó ṣeun. Ọpẹ́ ni wọ́n lẹ́kọ̀ọ́ náà lé gbogbo àti ọ̀la nílé mo yí mo lò ká àwọn ìdílé kù.
ما اشتد عدوان.
Kò sẹ́ni tí í ṣe nítorí nǹkan méjì ọ̀jọ́ra wọn o. Bí kéèyàn dúró sójú kan bó ṣe burú tóun, rìfáàsì burú jù lọ. Ẹni dúró sójú kan bó ti wà lérí ojú kan, ọmọ mẹ̀ntẹ́ wọn bá tọ́ bá bá ń bẹ̀. Àmọ́ kọ́ ọmọ rìfáàsì ọ padà padà sí zero.
Allah.
Tí ò ní kún kankan mọ́, nígbà tí máa ń rìfáàsì, òun rìfáàsì, òun ẹ wọ́n bọ́ bá lówó lákàntì tó ní mílíọ̀nù 10, ó ní mílíọ̀nù 1, ó ní jù bẹ́ẹ̀ lọ, tó sì wà ń bẹ̀ lójú kan. Ṣe bí èyí tó kàn Kẹ́mi ó kéde pé kìnìyàn tiẹ̀ lékún pẹ̀lú kọ́ máa dí, ó lè di tátò ní rí kankan mọ́. Rìfáàsì burú ju kí èrò tó wà lójú kan lọ, kò sí èèyàn dànù méjèèjì.
الحمد لله.
Kọ́lọ́mọ wá fi gbogbo gbà kọ́ máa fi gbogbo gbà lé ẹ̀dá kún nínú ìdẹ̀ra, kọ́ máa fi gbogbo gbà lé ẹ̀dá kún nínú àánú. Tí bá ti ń lé yẹn kún nínú àánú, títí lé yẹn kún nínú ìdẹ̀ra ni dáhùn báwo lèèyàn ṣe dúpẹ́ rẹ̀ fọlọ́run.
الحمد لله رب العالمين على مسيد نومهما ما اشتد عدوانه.
Rabbil alamina ala
مزيد نوما ما اشتد عدوان.
Ọlọ́run ò wojú ọ̀tá.
Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Àfa àwọn àfa. Aníkàdúpẹ́ fọlọ́run ọba lèmi lè ṣe.
Ọba lè fi ṣe.
Ọba tí kì máa yí ìwójú ẹnì kọ̀ọ̀kan.
Ẹnì kọ̀ọ̀kan.
Ó lè ṣe fífẹ́ dà rẹ̀ bó ti fẹ́.
Bó ti fẹ́.
Bá wojú kì bá fáwé ẹ̀yà.
Ìbá ojú ìbá fàwé ya. Ìbá ojú ìbá fàwé ya. Ìbá ojú ìbá fàwé ya. Ìbá ojú ìbá fàwé ya.
Sọ fọ́nà lọ́yẹ̀ ń sọ pé alhamdulilayi.
رب العالمين على
Ọpẹ́ fúnra Ọlọ́run alákìíní.
مسجد نومهما مشتاد دوانو.
مزيد ما اشتد دوانو.
Bọ́tà wọn ṣe ń lékún, bíbínú wọn ṣe ń lékún, Ọlọ́run sì lọ́dà káwọn máa bínú wọ́túngbà.
الله أكبر.
Bíbínú bá ti lé, bíbínú bá ti ń lékún, Ọlọ́run ní tíbínú ni wọ́túngbà kẹ́. Ọtún abẹ́ dàdúrà pé àtúnrẹ́ ni bínú ni kó tún mú nǹkan kan wá.
مزيد ما اشتد دوانو. مزيد ما اشتد دوانو.
Lànà.
لنا إذا ذكر الأسلاف أعيان كانوا وليتك تدري القوم من كانوا.
كانوا وليتك تدري قوم من كانوا.
لنا إذا ذكر الأسلاف أعيان.
Àwọn wo ni àwọn sálàfù rere? Àwọn tí wọ́n ti lọ. Àwọn ojúlówó èèyàn, àwọn èèyàn yé èèyàn.
أعيان.
Èèyàn ò ní tánlẹ̀ láyé, àmọ́ èèyàn làwọn eléyìí. Láti bírú wọn, ó sì dìṣòro.
كانوا وليتك تدري القوم من كانوا.
كانوا وليتك تدري قوم من كانوا.
Àwọn àlùlù èèyàn tí wọ́n jẹ́ èèyàn tọ́já sí pé tẹ́tìrì màkàn ó sì ọmọ tí wọ́n jẹ́. Àwọn tá à ń wí yìí ọ̀dá wọn mọ̀. Láwọn èèyàn yé èèyàn.
ليس الحياة حياة دون عيشهم.
Bẹ́ẹ̀ ni.
ليس الحياة حياة دون عيشهم.
Ọ̀la
كلا ولا طب للأسمان.
أزمان أزمان كلا ولا طاب للأزمان أزمان.
sọ̀rọ̀ wọn fún ọ tí mo fẹ́ máa kà wọ́n fún ọ yìí.
ليس الحياة حياة دون مبين عيشهم.
Dúnà àwọn tá à ń sọ yìí sẹ́ tí wọn bá ti sí kò sísẹ̀ mí.
Allah.
كلا ولا طب للأسمان أسمان.
Àní bí inú ọba sí ìgbòdùn.
Ǹjẹ́ àwọn tá ń wí yìí tí wọn bá ti sí kò tí sẹ̀mí, tí wọn bá ti wá sí ìgbà òdùn.
Láyé Àbáṣà ńgbà tí ń ṣèjọba.